Aláàjì níbi ń bá kì í orí ẹ̀yìn èèyàn.
Ah!
Èmi èé kì í Kórì rẹ̀ mọ́mọ́ wọ́dà lójú.
Ọmọ ẹ̀ Musa kì í wá, Musa kì í wá. Musa kì í wá àti bẹ́ẹ̀ lọ.
Ewọlá bẹ́lẹ̀ pọpọ́n ọmọ bàdùn ẹlẹ́kọ̀rọ̀ yìí onínà ara rẹ̀ ṣàtọ́ba àdúdínú ọmọ ṣe ni wọn ṣe ni níbi rẹ̀ sàn nínú bọ́ọ̀lì òbúpo ní yamọ̀dé lára ọmọ dúdú lẹ́ẹ̀gbọ́n pupa láàbù.
Ẹ dákun.
Yọ yọ.
Ajakoko.
Yes, sir.
Yọ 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 tí ọmọ wí nù.
Kí ló dé?
Ó sori ó sori tí ọmọ ṣẹ́ẹ̀kì náà máa ń ná fẹ́lẹ́.
Kí ló dé tẹ́ pa náà tẹ́ pa ọ̀rọ̀ mọ́?
Ṣẹ́ẹ̀kì náà máa ń ná fẹ́lẹ́ lágbo.
Ah, ṣé mo ṣe fún ṣẹ́ẹ̀kì wọn dání?
Kò sí wàhálà, ẹ bẹ̀rẹ̀.
Kò sí káàsì ń ta ni.
Ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀.
Tó da fún yóò jẹ.
Ẹ bẹ̀rẹ̀.
Àbẹ́yìn ọ̀gbọ́n gba policy.
Ẹ jọ̀ọ́. Ẹ bẹ̀rẹ̀.
Wọ́n ti ní òsì káàsì ń ta wọn èé ná sẹ́ẹ̀kì fún eléré. A lè dé báńkì kámọ́rówó ọ̀hún gbà ọ̀dà lójú. Skelebe o, iná ni ó jẹ́ ga. Iná sásà náà ni ó jẹ́ ọ̀gá.
Ẹ ti ń tọ̀ nǹkan gidi tẹ́lẹ̀.
Ọ̀rẹ́ Aláàjì.
Wọ́n tó wá dojú ẹ̀ bolẹ̀. Ṣé pé Aláàjì wọ́n ti fi nǹkan pa yín la.
Ọ̀gá.